Ẹni tí ò yẹ kó tí ì kú tó dẹ̀ ti kú kíkú tó dé, àsìkò kú ẹ̀ ò tí ì tó, ó dẹ̀ ti kú kí ikú tó dé. So ẹ wá wo bàbá Kásùmù sí lónìí. Ọlọ́run ọba tó ní ká má débi ọtí, ká jìnnà síbi ọtí gbà yẹn, ṣé Ọlọ́run ló ní problem sí ni àbí Pa Kásùmù ló ní problem? Pa Kásùmù ló ní problem. Tó bá tún wá kú pẹ̀lú àìsàn tó ń ṣe yẹn, Ọlọ́run á tún punish ẹ̀ pẹ̀lú ẹ̀. Yes, torí pé tọ́lọ́run ní kò wọ́n débẹ̀ ló lọ yẹn o. Ọlọ́run ní kò má lọbẹ̀, ó lọbẹ̀. Ó dàbí ẹni tó bá mu sìgá, tí sìgá bá pọ̀ tó mu sìgá ní tó bá fi lè mú ẹ, tó bá fi lè mu sìgá tó fi kú pẹ̀lú sìgá, bóyá liver ẹ bàjẹ́ àbí heart ẹ ló bàjẹ́, àbó ló lọ affect kankan nínú ara ẹ, ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, ní ọ̀dọ̀ ìdájọ́ àwọn onímọ̀, ó commit suicide ni, ó ń parẹ́. You are killing yourself little by little.
Àfà, ṣé wàá rí nǹkan tó trend of recent nípa bàbá Kasimu?
Yeah, baba Kasimu tó ṣe fíìmù.
Ẹ tó ṣe fíìmù. Àgbà tí mo rí fídíò yẹn, ah, mo fẹ́ ké, mo fẹ́ ké. Kí ni ẹ rí sọ̀rọ̀ yẹn?
Yes, baba Kasimu, ọtí, tá bá wo gbogbo, tá bá wo nu Bible, àwọn kan sọ fún wa pé ká jìnnà sọtí mímu, bẹ́ẹ̀ táwọn kan sọ pé Ọlọ́run sọ ọtí di, Jésù sọ ọtí di wine, omi di wine. Bẹ́ẹ̀ tá bá tún ní ká lọ sínú Quran, a rí pé Quran jẹ́ kí gbogbo yìí wá pé ọtí mímu níta gbọ́dọ̀ jìnnà sí ni. Tá bá wo àwọn actress ẹ̀ ṣe rí, wọ́n ní ìṣẹ́ kì í pààyàn, ayọ̀ ló ń pààyàn.
Ìṣẹ́ kì í pààyàn.
Ìṣẹ́ kì í pààyàn, ayọ̀ ló ń pààyàn.
Ló ń pààyàn.
So ìṣẹ́ tí kì í pààyàn yẹn, mo fi wé ọ̀rọ̀ Papa Kasimu, torí Papa Kasimu, èèyàn tí mo fẹ́ràn púpọ̀ nígbà tó fi ṣe fíìmù, a máa ń like láti máa copy wọn, but ayọ̀ táyọ̀ bá ti pọ̀ jù, ìyẹn máa ń fayọ̀ parẹ́ náà ni. Ọtí mímu, ká níyàn mutí, ọtí yẹn, kò sí àǹfààní kankan tó wà lára ọtí. Àǹfààní kan kò sí nínú ọtí rárá rárá. Àǹfààní, tá bá wo Quran, Quran sọ pé ká jìnnà sí ọtí mímu. Ìgbà tó lọ́n fẹ́ gbé sample Quran ọtí wá, ó kọ́kọ́ gbé wá ní one by one ni. Ó mọ̀ pé láyé gbà ayé olden days, láyé gbà àwọn prophet, àwọn èèyàn máa ń mutí gan anyhow, tó jẹ́ sí pé wọ́n máa gbàgbé nǹkan. So láti ibi ọtí tó bá ti mu yẹn, wọ́n ń connect àwọn disease kọ̀ọ̀kan tó jẹ́ sí pé agbára gan inú ara wọn kò gbé. So ibẹ̀ Ọlọ́run gangan fúnra ẹ̀ wá sọ pé ọtí yìí, ẹ má débẹ̀ mọ́. Ẹ rí i pé látara bí pé à ń jọ́sìn fọlọ́run, ibẹ̀ lọ́lọ́run ti gbé ọ̀rọ̀ ọtí wa pé tó ẹ̀yin ẹ tẹ́ ń gba Ìsìlámù yìí o, ẹ má débi ọtí o. Ẹ tẹ́ bá fẹ́ kírun, ẹ má débi ọtí. Tẹ́ bá débi ọtí, nígbà tó yá, ó tún sọ fún ẹ pé ọtí, ẹ jìnnà sí. Nígbà tó tún wá yá, ó kà pé ọtí àti ṣìnà àti ọtí tí ó ka gbogbo ẹ̀, ó jẹ́ kó máa yé wa pé ọtí kò sí kankan. Tá a bá wo àǹfààní tó wà nínú ọtí pátápátá, àǹfààní tó wà nínú ọtí ó kéré púpọ̀.
Ó kéré púpọ̀.
Púpọ̀ ju aburú tí ń bẹ níbẹ̀ lọ.
Kí ni aburú tó wà nínú ọtí?
Aburú tó wà nínú ọtí, ọtí tá àwọn tá à ń mu ọtí lónìí, wèrè ó gbọ́n ju ẹni tó mutí lọ. Wèrè mọ tí mọ́tò bá ń bọ̀ wá, wèrè mọ̀ pé mọ́tò rèé, wèrè mọ̀ pé kọ́tà rèé, wèrè mọ̀ pé ibi tí mo ń lọ yìí ò dáa. Bẹ̀tẹ̀ tó mutí, àlùjọ̀nú ni o. Àlùjọ̀nú ni ọtí, kò dáa fára, àlùjọ̀nú dẹ̀ tún ni. Torí pé ìwọ tó bá mu ọtí, ọtí yẹn ló máa command ẹ pé ìwọ sáà máa lọ. Ọtí yẹn ló máa sọ fẹ́ lómi pé lọ sùn sínú omi. Ọtí yẹn ló máa sọ fẹ́ lómi pé kó sùn sínú kọ́tà. So ìyẹn àlùjọ̀nú tó ń control èèyàn òun nìyẹn o. A rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mutí sìn. Bí Christian ṣe mutí, bẹ́ẹ̀ náà làwọn àfáà náà mutí o.
Àfa mọtí?
Yes.
Ṣebí haram ni?
Haram ni. Àwọn afáà mi tó yẹ pé àfáà èṣù ni wọ́n, àwọn tí ò believe ń pa ọ̀rọ̀ Ọlọ́run, tí ò gbà ti ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ rárá rárá, ọ̀pọ̀lọpọ̀ wọn náà mutí. Ọ̀pọ̀lọpọ̀ wọn mutí láti fi máa wọn làwọn fẹ́ fi muṣẹ́ gbé iṣẹ́, bóyá ẹlòmíì ó jó iṣẹ́ dúdú kan, ó fẹ́ fi gbé lọ àmú. Òun ló fà tó fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lónìí, orúkọ oríṣiríṣi náà fún ọtí. Àwọn kan á pè ní omi ayé.
Àwọn kan pè ní damul mayit, damul jinnu, I'm sorry, damul jinnu. So orúkọ méjèèjì yẹn ni. Tó bá ní damul jinnu, wọ́n á ní ẹ̀jẹ̀ àlùjọ̀nú.
Ẹ̀jẹ̀ àlùjọ̀nú.
Ẹ̀jẹ̀ àlùjọ̀nú, bẹ́ẹ̀ ni. Kí ló dé tó fi sọ pé ẹ̀jẹ̀ àlùjọ̀nú? Ni pé gbogbo ẹ̀dá tó bá mú, firstly, tó bá mú, tó bá yó tán, òun ni ó máa control ẹ̀ lọ síbi tó bá wù. So ọtí yẹn, kí ni mo fẹ́ fàyọ ni pé gbogbo nǹkan tí mo wá ń sọ yìí sí báyìí ni pé àǹfààní tó wà níbi ọtí gangan gangan ó kéré púpọ̀ fún nǹkan tó wà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀dá tó bá mu ọtí, ó ń fi kídìní ẹ̀ ṣeré ni, ó ń fi liver ó fi ṣeré ni, ó dẹ̀ fi heart ẹ̀ ó fi ṣeré. So ẹ wá wo bàbá Kásùmù sí lónìí, ẹ wo bí life ẹ̀ ṣe rí. Ọlọ́run ọba tó ní ká má débi ọtí, ká jìnnà síbi ọtí gbà yẹn, ṣé Ọlọ́run ló ní problem sí ni àbí Pa Kásùmù ló ní problem? Pa Kásùmù ló ní problem. Tó bá tún wá kú pẹ̀lú àìsàn tó ń ṣe yẹn, Ọlọ́run á tún punish ẹ̀ pẹ̀lú ẹ̀. Yes, torí pé tọ́lọ́run ní kò wọ́n débẹ̀ ló lọ yẹn o. Ọlọ́run ní kò má lọbẹ̀, ó lọbẹ̀. Ó dàbí ẹni tó bá mu sìgá, tí sìgá bá pọ̀, tó mu sìgá ní tó bá fi lè mú ẹ, tó bá fi lè mu sìgá tó fi kú pẹ̀lú sìgá, bóyá liver ẹ bàjẹ́ àbí heart ẹ ló bàjẹ́, àbó ló lọ affect kankan nínú ara ẹ, ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, ní ọ̀dọ̀ ìdájọ́ àwọn onímọ̀, ó commit suicide ni, ó ń parẹ́. You are killing yourself little by little. So ẹ wá wo Pa Kásùmù sí báyìí, ẹ wo ọtí. Tẹ bá wọnú fídíò Pa Kásùmù, Pa Kásùmù ní ọtí lòun máa mu, òun máa ń fi ọtí ṣe debate. So ìnira yẹn sì báyìí, ọ̀dọ̀ ta ní ìnira yẹn wà? Ta ló ní ìnira yẹn? Sọlọ́run ló ní àbí Pa Kásùmù? Ẹni tí ò yẹ kó tí ì kú, tó dẹ̀ ti kú kíkú tó dé, àsìkò kú ẹ̀ ò tí ì tó, ó dẹ̀ ti kú kí ikú tó dé. So òun fi sọ pé ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé ayọ̀ ní ń pààyàn, ìṣẹ́ kì í pààyàn, ayọ̀ ló ń pààyàn. Irú ẹ̀ ní tàwọn Pa Kásùmù yẹn, torí pé gbàtàn fi mu tí yẹn, wọ́n wò pé kò sí anybody tó lè compete pẹ̀lú àwọn, kò sẹ́ni tó lè mu gò kan tó tó àwọn, kò sẹ́ni tó lè mu kátọ̀ kan tó àwọn. Bẹ́ẹ̀ sì nìkan tó mu yẹn, ó ń pa wọ́n díẹ̀díẹ̀ ni. Nínú ìdájọ́, tí Papa Kásùmù bá fi lè kú nísìn, tí ò bá tọrọ àforíjì tó péye dáadáa, tó bá fi lè kú sí báyìí, lọ́dọ̀ Ọlọ́run, ní ọ̀dọ̀ ìdájọ́ àwọn onímọ̀, àwọn ìdájọ́ oníṣẹ̀ríà, Papa Kásùmù is like ó commit suicide ni. Ọlọ́run máa ń dáríjì yàn, but what about ntọ́lọ̀ ní má débi kíní yìí o tó sì débẹ̀? So àǹfààní wúlò fún gbogbo àwọn tó mu ọtí. Àǹfààní tó wà níbi ọtí ó kéré. Tá bá wádìí pé ọ̀nà ọ̀la lè gbà mu ọtí, bóyá èèyàn ṣàìsàn kan, àìsàn yẹn ní agbára, ìyẹn wá lọ lọ́tún lọ lósì, wọ́n wá ní pé òkè ọtí yìí nìkan, tó máa fi ọtí yẹn ṣe nǹkan, òun ló lè kí ẹni yẹn, tó dẹ̀ sure pé kò sí kankan nǹkan, kò sí alternative mọ́, àfi kán fi ọtí yẹn kí nǹkan fún yàn, kí yàn mú kí ẹ lè survive tó ń ṣe ìwé ẹ̀, ó wà òkè.
Ó wà òkè bẹ́ẹ̀.
Ó fi succeed nǹkan, ó fi succeed ara ẹ̀ ni. Àmọ́ ó kàn wá jókòó, ó lọ gbé bíà. Ó yà mí lẹ́nu sí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, wọ́n á gbé odidi àwọn ìgò yẹn.
Whisky.
Whisky, wọ́n á dẹ̀ wọ́n á máa dà sọ̀hún. So kò sáfàní kankan tó ṣe fún wọn. Ẹlòmíì ń dúró pé kó lè high, kó lè high. High tó ń high yẹn, ó ń affect ojú ara ẹ̀, torí pé ìdúró tó fi mú ó wà hot gin ni. Bó ṣe mú yẹn, ó ń affect heart yẹn, ó dẹ̀ ń affect kidney ẹ̀. Tó bá dẹ̀ ti affect kidney ẹ̀, tí time ẹ̀ ò bá dẹ̀ ti tó láti kú, ó ti commit suicide nìyẹn. So gbogbo ẹ̀yin tí ẹ̀ mu ọtí, ẹ láti try kẹ́ ṣọ́ra yín níbi ọtí mímu. Ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe fàájì, kò sí tó jẹ́ fàájì kankan. Bó bá jókòó, tó bá jẹun, tó jẹ bá pọ̀ jù, fàájì ò dá mọ́ nìyẹn. Kò sí tó jẹ́ fàájì. Tó bá já sí pé omi ló mọ́ gbé kalẹ̀ sí cup, kó rọra máa mú díẹ̀díẹ̀, fàájì náà nìyẹn. Tó bá ti jẹ́ pé oúnjẹ díẹ̀ náà ló mọ́ gbé kalẹ̀, tó rọra sóúnjẹ, ó kẹ́ pé nǹkan báyìí ló wù mí jẹ, tomato àti chicken ló wù mí jẹ, fàájì nìyẹn. Tó bá sì já sí pé tó ó kàn wù ẹ́ kó relax, kó tán atẹ́gùn sí rẹ̀ lára, kátẹ́gùn rọra máa fẹ́ sí ẹ lára, kò sí tó jẹ́ ju fàájì lọ, fàájì nìyẹn. Àmọ́ ẹlòmíì tó bá gbé ọtí, tó bá lóun mu ọtí, tó bá ló fẹ́ fi ṣe fàájì, ọtí tó mu yẹn, ó ń dá méjì ẹ díẹ̀díẹ̀ ni, kò sí àǹfààní kankan bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ jáwọ́ bí ọtí. Bíyàn bá mu omi jù púpọ̀ jù, omi gan púpọ̀ jù, bíyàn bá mu omi jù, Omi yẹn gan, ó máa affect èèyàn. Bí ẹ bá mu omi, torí pé omi tó mu yẹn, tó bá ti di pé ó pọ̀ jù nínú ara ẹ̀, ó máa affect ẹ̀. So gbogbo nǹkan tí ẹ bá ṣe láṣejù, ó máa padà affect yàn. Bó ṣe oúnjẹ náà ló jẹ lájẹjù, ó máa affect ẹ̀. So gbogbo nǹkan wọ̀nyí, a gbọ́dọ̀ ṣọ́ra pẹ̀lú ọtí mímu, ká jìnnà sí tó máa destroy life wa, ká jìnnà sí tó máa pa wá tí ọjọ́ kú wọ ò tí ì pé. So ẹni tó bá ti kó sínú problem yìí, tó bá di pé wọ́n ń gbé lọ lọ́tún, wọ́n ń gbé lọ lósì, wọ́n ń gbé lọ síbẹ̀, ta ló ní gain ẹ̀? Ìwọ ló ní gain ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń mutí náà tó já sí pé ó ń lọ káàkiri, tó bá mutí yẹn tán, ẹlòmíì á gbàgbé sùn síbi tó wà, ẹlòmíì á sùn sínú kọ́tà, ẹlòmíì á sùn síta. This thing, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìnira ló jẹ́ fara, ká jìnnà sí i. Ó mú mi rántí ìtàn kan. Ọkùnrin kan wà, mutímutí ni, ojoojúmọ́ ní máa mutí. Ó sì ti ń tọrọ ọmọ tipẹ́tipẹ́, ó ti ń tọrọ ọmọ, wọn àtìyàwó ẹ̀ náà ti ń tọrọ ọmọ. Àmọ́ ọjọ́ kan, Ọlọ́run wá fún wọn ní ọmọ, ó fún wọn lọ́mọ ọkùnrin. Bọ́n ṣe bímọ ọkùnrin yẹn, ìwọ ọkùnrin yìí ti jáde, wọ́n ti ṣèkó mọ́, ọkùnrin ti jáde lọ, ó lọ ṣe fàájì bó ṣe máa ṣe fàájì, ó ti lọ mutí bó ṣe lọ mutí yẹn. Bó ṣe wá wọlé, wíwọlé tó máa wọlé, ìyàwó ti tẹ́ ọmọ sórí bẹ́ẹ̀dì, ìyàwó wà níta tó ń dáná nínú kitchen. Ọkọ wọlé, ọkọ sì ti yó. Ẹ believe pé bọ́kọ ṣe wọlé yẹn, ọmọ tí wọ́n bí yẹn gangan gangan ló wá sùn lé lórí, àfìgbà tó pọ̀ ọmọ kékeré.
Ojú ọtí.
Ó torí pé ọtí yẹn ló kọ ló ó ti ọtí yẹn òun ló kó bá. Ẹ wo àtọdún tí òun àti ìyàwó ẹ̀ ti ń tọrọ ọmọ. Ǹjẹ́ wá yẹ ká máa mutí? Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ star lónìí, tẹ́ believe pé kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe ju kẹ́ máa mutí lọ, kẹ́ máa mutí lọ, ọtí yẹn ni number one priority yín, pé ó jẹ́ fàájì fún yín, tẹ́lẹ̀ fi ṣe fàájì, tẹ́lẹ̀ fi ṣe gbádùn. Kò sí ẹnì kankan tẹ́ ń ṣe, ara yín lẹ̀ ń ṣe. Ìnira tó ń bẹ ń bẹ, ara yín ló wà bẹ. Ẹlòmíì, wọ́n ní ọ̀mùtí ó gbàgbé ìṣẹ́, ọ̀mùtí ó gbàgbé gbogbo tó ń ṣe lọ́la. Àmọ́jọ́ tó bá mu ọtí ẹ̀ tán, ẹlòmíì á lóun ronú ni ló jẹ́ kó mu ọtí. Dákun ọ̀rẹ́ mi, tó bá ronú, tó bá lọ mutí, ǹjẹ́ tí ọtí yẹn bá dá lójú ẹ, tí ọtí yẹn bá dá lójú ẹ, ìrònú tó gbé kalẹ̀ síbì kan yẹn, ǹjẹ́ ò ní padà gbé ìrònú yẹn? Wàá padà lọ pick ìrònú yẹn, torí pé kò sí tọ́tí yẹn lè ṣe fún ẹ. So gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní actors, actress lónìí, ẹ stop gbogbo fàájì tẹ̀sí. Àti rí àwọn obìnrin lónìí báyìí, a rí àwọn obìnrin tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà, ọtí yìí náà lọ fi ṣe fàájì. So gbogbo ohun tó wà bẹ́ẹ̀, ẹ̀ ń para yín díẹ̀díẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe mú kò ní àǹfààní kankan. Ẹnìkan kan ò lè point pé àǹfààní tí ọtí yìí ń ṣe fún mi ni. Kò ní kẹ́ ẹ sanra, kò ní kẹ́ ẹ dán, kódà kò ní kẹ́ ẹ ní stamina, kò ní kẹ́ ẹ wà òkè, bí kì í bá ṣe pé ẹ fi ń para yín díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ fi ti bàbá Kásùmù kẹ́ fi ṣe kọ́gbọ́n. Ẹ wá wo time tó wà yìí, àwọn star tó yẹ káyìí máa wò dì sí, àwọn star tó já sí pé àwọn èèyàn gbọ́dọ̀ máa dìde látara wọn ni. Ẹ wò ó, wọ́n ti para wọn already kó tó di pé ikú tó dé. Àdúrà tèmi ni pé Ọlọ́run ọba ló ní ìwòsàn lọ́dọ̀, Ọlọ́run ọba ló ní àánú lọ́dọ̀. Mo gbàdúrà fún Pa Kásùmù, kọ́lọ́run kó fún ní àlàáfíà. Àmọ́ ẹ fi tiẹ̀, ẹ fi kọ́gbọ́n. Gbogbo ẹ̀yin tí ẹ ń bọ̀ lẹ́yìn àtẹ̀yin tẹ́ wà níbẹ̀ nísìnyí, ẹ̀yin tẹ́ mọ̀ pé ìwọ number one, wọ́n ti mọ̀ ẹ́ pé tó bá gbá pálí kan mú, in fact, wàá parí ẹ̀. Kódà style tí mo máa ń gbọ́, àwọn tó máa ń ṣe competition ọtí, àwọn kan máa mú wọn náà máa buyọ̀, wọ́n máa gbé iyọ̀ síbi ẹsẹ̀. Irọ́ ní gbogbo ẹ̀. Àwọn kan máa mú wọn náà máa ra alábùkún, wọ́n máa mú pẹ̀lú ẹ̀, àwọn ọmọ máa lọ tọ̀ dànù. Irọ́ ló wà ń bẹ̀. Èyí tó jẹ́ gidi bẹ̀, ẹ ti dà sára díẹ̀díẹ̀ ni. Ẹ fi bàbá Kásùmù, ẹ fi ṣe àríkọ́gbọ́n. Ẹ jìnnà sọtí mímu, ẹ jìnnà sọtí mímu. Gbogbo ayọ̀ tá a bá fẹ́ yọ̀, ẹ jẹ́ ká yọ̀ níwọ̀nba, ẹ jẹ́ ká ṣe ìdùnnú wa níwọ̀nba, torí pé Ọlọ́run bá ló ní gbogbo nǹkan. Nǹkan tó le jù láyé, àìsàn tó máa ṣe oníkálukú nígbà tágbà bá dé, kò sẹ́ni tó mọ̀, torí pé gbogbo ohun tá a ti ń jẹ bọ̀ látìgbà kékeré, tó bá tásìkò, gbogbo ẹ̀ ló máa jáde lára wa. So gbogbo ẹ̀yin jẹ̀mọ́, mo fi àsìkò yìí, mo fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run bá kó bá mi fún Pa Kásùmù lálàáfíà, kọ́lọ́run kó dẹ̀ bá mi foríjìn. Salamu alaykum wa rahmatulahi.